Ọmọdé ọmọ, hallelujah.
Hallelujah.
Today is such a great day. Màá dẹ̀ fẹ́ bẹ̀ wá, tó bá jẹ́ ní kíkọ, ká kọ́ gẹ́gẹ́ bí Olúwa ti fún wa. Tó bá jẹ́ ní gbígbọ́, ká gbọ́ yékéyéké, because I will reveal some truths and I will go deeper as regards this journey of this service. Ohun púpọ̀ bá ta fẹ́ sọ lónìí, ṣùgbọ́n mi ní gbà wá lákùnrin dẹ̀ dá wa lágara. Ṣùgbọ́n ohun tí màá fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ ni gbólóhùn yìí wípé agbára inú alágbára ló ń ṣekú pa alágbára. Mi ò pọ̀fọ̀ o. The power in the strong man kills the strong man. I would want us to open our ears, the two ears, and be very, very focused, because Celestial Church of Christ as a whole is in a total, not disarray, not in confusion, not in distort, but we are in a phase whereby those that need to show us the way are not even in the way. Ẹni tó yẹ kó fi ọ̀nà wá kò sí lọ́nà. Níbo wá ní gbogbo wa ń lọ báyìí? Bí kò bá ṣe ń gbó, bí kò bá ṣe inú ọ̀gbun ńlá tí in 276 sọ tó ṣí sílẹ̀. And the prophet and the prophetess are part of those that needs to be on the way. Now this is the cadre. Lẹ́yìn pastor, olùṣọ́ àgùntàn ló kàn. Lẹ́yìn olùṣọ́ àgùntàn, wòlíì ló kàn. As regards this service, that is the line. But as regards prayer, the pastor prays for the shepherd, while the shepherd prays for the member, including the prophet, the wòlíì. Why am I saying this? I'm saying this so that we will know what God has called us. But that aside, because sọ ilé iná tó ti sọ fún mi láti jẹta, ẹ̀yin ẹ ti gbọ́dọ̀ wọ round mọ́ ẹ̀rọ fọkànlá. Àbọ̀ ní kẹ́ máa ti wọ fọkànlá ni. Ẹ lọ fọkànlá. Hallelujah. So that is the line. The pastor, the shepherd, the prophets. Now, if the pastor is not online, on the way, on the path of God, what will happen to the shepherd? What will happen to the prophets? This is the truth of God. Wòlíì òun kò fì lọ bọ́ lọ́hùn. Kó jẹ́ wòlíì ọkùnrin. Kì í ṣe lè ta ní sísẹ̀lẹ̀ tí wòlíì ti ń di olùṣàgùtàn. Wòlíì kì í kó fì lọ bọ́ lọ́hùn. Alàgbà ní ṣáájú wọn lọ bọ́ lọ́hùn. In their service, alàgbà ní gbẹ̀sìn. Ìṣọ́nà wọn, alàgbà ló máa gbọ́ sínú ẹ̀mí. Ya tẹ̀lé mi. Nígbà tó bá wà níbẹ̀ tó ń gbọ́ ohun t'Olúwa sọ, á máa fẹ̀mí bá dọ́gba. Because we need to understand our place. Now, this is your place in Celestial Church of Christ as a wòlíì. So you need to have the true rudiment of your place. Or if not, you be displaced. Ọba tí kò bá mọ ipò ẹ̀ gẹ́gẹ́ bí ọba, tí kò mọ ohun tí ìpele ààfin jẹ́, ìpele ọba rẹ̀ jẹ́, ohun tí onírúurú tó wà ní ààfin tó túmọ̀ sí, kò ní pẹ́ lórí àléfà. And such a king will not be displaced ordinarily. If such a king is not displaced through death, he will be displaced in such a way whereby the prophet will begin to ask for death by himself. Hallelujah. Tí kò bá ti ipa ikú kúrò lórí àléfà náà, wá fi sí ipò tó jẹ́ pé á lọ bèè fún ikú fún rẹ̀. Not this one we have now on earth whereby politics has been mixed up with kingship, with traditional stuff. No. Even in God, politics has come in. Politics la fi yan olùṣọ́ àgùntàn. Bàbá kú, ẹ jẹ́ ká fọmọ síbẹ̀ kó máa darí ẹ̀ lọ. Ṣúlá ló yan ọmọ síbẹ̀.
So these are things we need to know very well. Let's start from Hebrews 5 verse 11. Kó ba lè yé wa. Hebrews 5 verse 11. Because gẹ́gẹ́ bí wòlíì, tá a bá mọ ipò wa, tá a bá mọ àyè wa, tá a bá mọ àìlíà.
Wọ́n sọ fún mi o, wọ́n ti fẹ́ sọ fún mi, wọ́n ti sọ fún mi tipẹ́. Ìsọ̀rọ̀ ni o, ìsọ̀rọ̀ ni o, ìsọ̀rọ̀ ni o.
Ok, àti gbọ́, Olúwa dáríjì yín. Mo ń gbọ́. Hebrews 5 verse 11. Hébérù orí 5 ẹsẹ̀ 11. Ẹ tí rí. Má kà fúnra mi ń gbà yẹn. Ó ní, of whom we have many things to say and hard to be uttered, seeing ye are dull of hearing. Seeing ye are all dull of hearing. And the truth of the matter is this verse 11. Àwọn wòlíì gan ló bá wí jù. I'll be speaking much on this Hebrews 5 verse 11 to 14 as regards you, the prophet and prophetess. Tẹ́ bá wá ń jọmọ lónìí, set àwọn aláìgbọràn, àwọn group aláìgbọràn wòlíì ní àkọ́kọ́. Today I'll be more of moral teaching than spiritual teaching. Moral is in the sense that things that has to do with your natural person. One of it is being dull to hear, not hearing from God o. Kò sí láyé tí wọ́n bí ire kó lóun dọ́ láti gbọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ẹ̀ṣẹ̀ olóòní sọ̀rọ̀ wọ́n bí ẹ̀. Àgídò ló lóní. So this I'm talking about the natural person. How? Some people can see you and tell you, ìyá ẹ tẹ̀ mọ̀rọ̀ something, ẹ kò máa bínú anyhow. Such a prophet will be dull in hearing. How? Ó máa neglect ohun tó sọ fún. Whereas that is also a means of evaluation tó sọ fún ohun tẹ́ kó work on. Today in Celestial Church of Christ, we have so many prophets. They are sound. Oh, let me say few prophets that are sound spiritually, but morally they are not there. Àwọn ní ṣépè jù, àwọn ní ṣàgbèrè, àwọn ló bínú jù, àwọn ló mọtí, àwọn ló rìnrìn kúrìn, àwọn ló ṣàbòsí, onírúurú ìwàkiwà ní ká bá lọ́wọ́ wọn, là ń bá lọ́wọ́ wọn. Hence, they fall in the place whereby people begin to see them as, "Ẹ wo, èmi fẹ́ di wòlíì ní tèmi o, òun tẹ́ bá di wòlíì nsìn, abẹ́sí máa ṣe báyìí." Wọ́n abẹ́sí wọ́n, àwọn ló wá di ẹni tí ìjọba wa àwọn ayé wa ń sọ ìjọba lẹ́nu wípé àwọn wòlíì sẹ̀lẹ̀, there are people whereby wọn kì í jókòó sí ilé ọkọ. No, God did not create us wòlíì wa ń jọmọ́ ní ipò bẹ́ẹ̀. That's why I need to begin from Hebrews 5. Paul was admonishing the people of Hebrews that there are so many things to say, ṣùgbọ́n you are so dull in hearing. Ẹ̀ka Yorùbá fún verse 12.
Ní ti ẹni tí àwa ní ohun púpọ̀ láti sọ, tí ó sì ṣòro láti túmọ̀.
Ó ẹ jẹ́ kéèsì Yorùbá yẹn o. Ẹ ti gbọ́rọ̀ ẹ̀ rí pé èèyàn máa ní nǹkan láti sọ, ṣùgbọ́n àti túmọ̀ ẹ̀ ó máa le fún. Ó dẹ̀ mọ kíní yẹn. Educationally gan máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. That when you come across a professor or a doctor nínú course ẹ̀, ohun tó ṣàlàyé fún mi báyìí, student akọ́ máa wọ́n máa wò ó báyìí ní kí ni máa ní sọ kò tẹ̀ yé wa. Ohun tó dẹ̀ ń sọ ó mọ̀, ṣùgbọ́n àti túmọ̀ ẹ̀ ló ṣòro. How much more spiritual journey? Ẹ kàwé fún mi.
Nítorí pé ẹ yigbì ní gbígbọ́.
Ẹ yí gbì ní gbígbọ́. Let me tell you the truth. Bẹ́ẹ̀ jókòó yìí, ó láwọn nǹkan táwọn tọ́lọ́run fẹ́ fún yín ní ìrìn àjò gẹ́gẹ́ bí wòlíì. Even at your stage now, ó láwọn nǹkan tó yẹ kẹ́ ti mọ̀ ní ìjìnlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ní fún yín ní gbígbọ́. Are you there? This is a service of evaluation. Then mo say I will go deeper torí àwọn èèyàn sí láàrin wa, ó kọ̀kọ́ àwa nìkan.
Evaluate yourself. Ṣé pé ẹyin ìgbìn ní gbígbọ́ naturally and spiritually? And these are things tí àwọn wòlíì wa níjọmọ nígbà ìwáṣẹ̀ tí wọ́n ní. I could remember a story from Baba Nunayo. Papa, Baba PS Maforikon, Baba Nunayo and the likes. Wọ́n lọ ní Benin náà ni o. Wọ́n lọ síbi kan ṣá, wọ́n á dé koríta kan, wọ́n mọ̀nà mọ́. Papa ní Paul, àwọn Maforikon náà bá wí o. Paul, ṣé mẹ́ṣí wà ń bẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní níbo ni ká gbà báyìí, níbo lọ̀nà wà báyìí? And instantly, ìka tó nà pé ibi ìlọ̀nà wà, wọ́n dẹ̀ lọ bẹ̀. Ohun tí bí àìjọ kan náà làbílẹ̀ kan àdéhùn mi ti gbàgbé story mọ́ ẹ sọ, ibi tó ń lọ tààrà, ibẹ̀ ló mú ọ lọ. Can we evaluate ourselves gẹ́gẹ́ bí wọlé ìpele yẹn? That is why I begin my sermon with àwọn tẹ́ kó fún wa mọ̀nà, àwọn sí lọ́nà. So how much more àwọn tó ń tẹ̀lé wa, àwọn tó gbẹ́kẹ̀lé wa, yà wòlíì mo like ẹ̀, ó ń sọ títọ́ Ọlọ́run, ṣùgbọ́n ìwọ dẹ̀ mọ̀ pé ó sí lọ́nà. And this is the truth of God. Whoever is not on the way is not on the path. A máa fi agídí ṣe ohun gbogbo. Ẹ gbọ́ mi o, a máa fi agídí ṣe ohun gbogbo. Kó jẹ́ ohun tó Ọlọ́run ká máa fi agídí ṣe. So we need to evaluate ourselves. Ṣé ohun tó Ọlọ́run fẹ́ fún mi báyìí? Why? So many of us, we have so many cases níwájú Ọlọ́run báyìí. Tàbí tẹ́ndà tọ́lọ́run ti dá sí. Check your mannerism of hearing from God. Is it perfect? Today in Celestial Christ, àwọn tó gbéraga jù wòlíì àti olùṣọ́-àgùntàn mi. Just because you have just 3% out of 400 ẹ̀mí, àwọn ẹ̀nẹ́ ti ń ṣe sàdánkátù fún ẹ, ti ń gbéraga. How much was bá tó 50% ẹ̀ wọnú 100 yẹn kọ́? A máa ti dẹ́bù ti Ọlọ́run láyé nìyẹn. I'm saying this so that we grow in our place. A king that fails to grow in his place will not be seen as a king. Ó jẹ́ pé lónìí sìn blue là ń rí ààrẹ mi. Ẹ kàwé fún verse 12.
Nítorí nígbà tí àkókò tó tí ó yẹ kí ẹ jẹ́ olùkọ́, ẹ tún wà ní ẹni tí ẹnìkan yóò máa kọ́ ní ìbẹ̀rẹ̀ ìpìlẹ̀ àwọn ọ̀rọ̀ Ọlọ́run.
Ká jẹ́ olùkọ́.
Ẹ sì di irú àwọn tí kò lè ṣe àìní wàrà, tí wọn kò sì fẹ́
Wàrà. oúnjẹ líle. Méjì ní ẹ̀kọ́ yẹn mú dání verse 12 yẹn. Nígbà tó yẹ kẹ́ jẹ́ olùkọ́, kẹ́ máa fi ọ̀nà hàn àwọn ènìyàn. Don't you know let me tell you the meaning of teacher. Ṣé àmọ́ ìtumọ̀ teacher? Mi ò sọ pé bí ayé Yorùbá kí ni what is not teacher? Teacher means practicing what you are teaching. That's the simplest form of the meaning of teacher. Ṣé ìwọ tó ń ṣọ́nà fún yàn nígbà tó máa parí gbogbo ẹ̀ ní ẹ̀sìn ẹ̀sìn Olúwa, ṣé ò ń dọ́gba ẹ̀sìn? Ṣé ẹ̀sìn méjì ẹ̀ ń pé lóòjọ́? And let me tell you, that is the basic power of every member, either prophet, either akọrin, either olùṣọ́àgùtàn ní ìjọ mọ́ Kristi láti rán. That's the basic thing tó máa fún ẹ ní agbára níjọ mọ́ yìí, ẹ̀sìn. Yẹ ká ti mọ̀ tipẹ́. Ó dọ́gba ẹ̀sìn, àjẹ́ tó ṣe gbàgbà lánàá á fi ẹ̀ta kite, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí. How much more àwọn tó ń dọ́gba ẹ̀sìn tó ń dojúkọ ogun ńlá. And this is the truth of God. Ọlọ́run tó fún wa lẹ́sìn, ó ti mọ ayé tó ń wá jù wá sí. Ẹlòmíràn kó tó wọ ìjọ mọ́, kò ogun tó ń dojúkọ nígbà tó wà níjọ mọ́ currently kò dojúkọ ẹ̀ nígbà tó wà ní ayé. Ask so many people pé nígbà tá a ṣe àtẹ̀ ń ṣe CAC, tá à ń ṣe kíní gan, tá a máa ń gbàdúrà ṣe bí ti gan, àwọn nǹkan lè tó báyìí, ó ṣe wá lè tó báyìí tá a wọ ìjọ mọ́ bẹ́ẹ̀ ni. Ask yourself that simple question: ṣẹ́ẹ̀sì mi pé? Not Sunday service. Sunday service ó wà inclusive ni, but the basic one is wákàtí wákàtí ẹ̀ ṣó pé lé méje méje lóòjọ́.
In it ni wàá lè dúró, wàá sọ̀rọ̀ bí ọba, ò ní sọ̀rọ̀ pẹ̀lú tó ń bẹ̀rù. Wàá sọ̀rọ̀ pẹ̀lú àwọn gbólóhùn. Nígbà tí a ká jẹ́ olùkọ́, Sani Sátani, irú ẹni bẹ́ẹ̀ wá wà ní ẹni tó ṣe nǹkan ní ìpìlẹ̀ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. What a shame! Kọ́ ṣe máa sọ fún wòlíì pé ìmọ̀ kẹ́kẹ́ máa wọ dúdú, kẹ́ máa pupa. Ìtumọ̀ ẹni ẹ̀ o, o ti ń túmọ̀ sí ààyè yìí gẹ́gẹ́ bí wòlíì yẹn. Ó ní ìtumọ̀ tí Hebrew sọ. Ẹ máa sọ fún wòlíì pé ìmọ̀ kẹ́kẹ́ máa tọ́ paint, tí paint kẹ́kẹ́ tọ́ tẹ́sẹ̀, kẹ́kẹ́ máa lo cosmetics, kẹ́kẹ́ lo ìwọ̀nba kínní sí etí, kẹ́kẹ́ máa fi attach irun. And these are things táwọn wòlíì ṣe. Àwọn wòlíì fẹ́ flow pẹ̀lú ayé and you want to flow with God. Look at the problem. You pick one. Mo ti sọ rí years ago ní years lánàá, you pick one. There is no, kò sẹ́ni tó ṣe rí tó dàpọ̀ méjì papọ̀ tó dẹ̀ wà tó dẹ̀ operate. Ìsìlẹ̀ ká yíyọ ẹlẹ́nu kàbíkọ́ náà yọ ẹlẹ́nu, wàá mú kan nìyẹn. Naturally, ọmọ ìjọ mọ́, you dare not add hair to your own hair. Ẹ ọdún dé, àfẹ́ ṣe Bob Marley, ṣẹlẹ̀ ò ń ṣe. Natural, your natural will be display now. Ṣùkú, pàtẹ́wọ́, all those style. Dín nǹkan yẹn gbé fìlà yẹn lórí. Ọlọ́run condemn ẹ̀. But the moment you bring artificial into your natural, it will contaminate. Adé gẹ́gẹ́ bí obìnrin, your crown is been affected. But many of us who don't know, àmọ́ àti tó wá ní gboyàgboyà wọn lọ gé irun. Ọkùnrin ń gé irun, obìnrin ń gé irun. You try it, you are out of God. Kí ló ń jẹ́ pé ẹ̀ torí mo lówó oorun, owó oorun máa ń, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí tó bá ṣe bọ́ pọ́ọ̀fù, ọlọ́mọ alóhùn ní gbàdúrà ẹ̀. Ẹ̀kọ́ bá ń di. Wọ́n máa sọ yẹn fún wòlíì, ẹ mọ̀, kò yẹ kẹ́ máa wọ ṣòkòtò. Wòlíì afẹ́ jáde. In fact, let me tell you the truth. Celestial of Christ, ìpè wòlíì. Kí n má sọ pé ìpè òṣèlúwa ni, ìpè kan tó yàtọ̀ tẹ́ pé ogun tó wà láyé máa gbà lọ́wọ́ ẹ̀. Ó jẹ́ wòlíì ìjọ mímọ́. Ah, the chance that God will give you grace to work in the world is very, very limited. Not all wòlíì ló ní iṣẹ́ Olúwa kọ́ mọ̀ sọ. Ìmíràn wọn á filẹ̀ kó máa ṣe, ṣùgbọ́n wọ́n sọ pé wọ́n bí ẹ̀dá every Friday máa resume sí church fẹ́sìn ẹ̀sìn ẹ̀. Tàbí kọ́ ló ń sọ fún pé ó fún ẹ láàyè, ṣùgbọ́n ọjọ́ 2 máa dúró sí kó máa ṣọ́nà. Ṣùgbọ́n ọ̀pọ̀ ò mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀mí tọ́lọ̀ fún ẹ láì lò ó, ó máa di ìsọ̀rọ̀ òdì sí Ọlọ́run látara ẹ̀. But àwọn wòlíì wá ń sìn, ẹ fẹ́ máa operate, kẹ́ máa ṣọ́nà, kẹ́ máa káwọn máa sọ pé yes, ohun tó gbogbo tó sọ òótọ́ ni 90%. Ẹ lè fẹ́ máa tún lépa owó náà, online business. Ẹ fẹ́ máa lépa owó náà, mo fẹ́ máa no kó lè dọ́gba. Ẹ tún fẹ́ máa ṣàjọ gbogbo àwọn tó bá da owó pọ̀ mọ́ owó yín, ẹ kó bá láì fún ọ nì, ayé wọn bàjẹ́ nìyẹn. You dare not. So these are basic, we need to know. Eléyìí ṣe àwọn ọ̀rọ̀ tí mo kàn sọ, ẹ̀kọ́ ìjọ mímọ́ ni táwọn olè ẹ̀kọ́ mọ̀. So ọdọ́ tọ́nà ti fún ẹ lẹ́mìí ẹ̀, wà á kó máa sunkún pé ha, mo ti kúrò nù ayé, wà á kó máa sunkún yẹn fún ẹ ná. Àwọn èèyàn mọ̀ onímọ̀ èyí tó fi sunkún tó gbogbo tó fẹ́ ṣe láyé ọ̀nà ti gbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n wòlíì sí ló ń lọ club, ló ń lọ party, ló ń jókòó pẹ̀lú àwọn tó ń mugbó. It will contaminate your angel. Hence, ó bá yé àwọn tó bẹ́ẹ̀ jókòó jẹ́. Ó dàbí kó lóṣù àtọ̀ bá ẹnìkan yọwọ́ ẹ̀ṣẹ̀. Ìyá méjì ló máa jẹ nìyẹn. Áńgẹ́lì tó ń ba iṣẹ́ máa nà ṣégi sí lára spiritually. Ká máa tẹ̀sán Ọlọ́run tó wá pèsè ìrìnàjò. So the best thing is kọ́kọ́ wò kọ́ dẹ̀ mójú kúrò. So how much more òṣùwàtò tó wá tó ti kọ́ ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ kó tó gba aṣọ Olúwa? Ẹ rí i pé naturally gan akọ́nu ẹni ẹ̀ bàjẹ́ ná. Sáré ẹni lọ hospital. Áńgẹ́lì àti wá ní pé àti parí iṣẹ́ lára ẹni yìí, jẹ́ ká nà ó bá ẹja ìwọ̀sílẹ̀ yìí jẹ́. Ṣùgbọ́n bá fóun náà ní result o, gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn.
Bẹ́ẹ̀ náà ni wòlíì náà. You dare not raise your hand or open your mouth and say, "Ah, orí burú wọn bí ẹ." You dare not. Àwọn tó bá ń ṣiṣẹ́, they are larger than that now. Wọ́n kọ report, ó sọ báyìí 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 sí mi. Bẹ́ẹ̀ yìí bá ṣe wà tẹ́ ẹ̀ ń bá mi ṣiṣẹ́, ẹ fún mi result láyé ọjọ́ 7. Kí ni wọ́n béèrè? Result kò ló béèrè ni, isn't it? Result ló béèrè now. Ẹ béèrè pé ẹ bá lọ lu fa ẹ fọ lónìí. Give me result within 7 days of what happened today. But these days, àwọn yìí ló máa dé pa parí ẹ̀sìn, wọ́n máa jà ẹnì kan. Ah, ìwọ̀sí ni jẹ́ no fight. Kò sí láwọn angel tó bá iṣẹ́ rán wọn sí. That is truth of our place. So ní verse 13, torí time, nítorí olúkúlùkù ẹni tí mu wàrà jẹ́ aláìlóye ọ̀rọ̀ òdodo, nítorí ọmọwọ́ ni wọ́n. Let me tell you today, àìmọye wòlíì tó gbé 20 years ń jọ mọ́ báyé ń sọ̀rọ̀ yìí, wọ́n sì jẹ́ ọmọ ọwọ́, nítorí ó láwọn ìpele kan tó máa dé tí wọ́n lè kọjá abẹ̀ spiritually and physically. Torí kí ni? Wọ́n sì wà ní baby state, wọ́n mu wàrà. Tó bá fún ọ lóúnjẹ líle, ó máa ya. And that is that and that that is that that is what led to so many premature death now in Celestial Church of Christ, especially among the prophets. This year alone, àwọn baby prophet tí mo sì rí tó kú tó jẹ́ olùṣọ́ àgùntàn bí ẹgbẹ́ tiwa yìí, it's two to three tí mo ṣe rí online during corona time tó kàn kú. Nǹkan nú wọn ṣe ẹgbẹ́ táwọn ẹgbẹ́ ọ̀fà ló bà eré àṣà ọbẹ̀ àwọn òǹdó àbẹ̀ ẹ̀dún rẹ̀ mi pé ha, wòlíì jọ mímọ́, ọ̀fà báyìí wọ́n jẹ́ kó máa ṣẹ́ àtọ̀fà àti bóò tó fi tá kó ṣẹ́ kó ní ta ló wà lẹ́yìn bọ́ ẹ̀ kókó yanu pé wòlíì ẹni má bínú, àwọn ọ̀kẹ́ ẹ̀ lẹ́ ń bọ̀. But these days, wòlíì ló ń sá fọ́ fáǹsì, wòlíì ló ń dọ́gba iṣẹ́ tó ń gba result iṣẹ́ tó ń gbà. Kí ló dé bẹ́ẹ̀ ń jọ mú? Kí ló bí àti tẹkú mọ́lẹ̀ àti borí wọn? Wòlíì kọrin lásán gan wa ní àwa ni wọ́n tẹ̀ mọ́lẹ̀, a máa fi hàn pé a ṣe wà láyé. Why? Because they are no more there ní ipò tọ́lọ́run fi wọ́n sí. Orúkọ náà kàn ń jẹ́ wọn ní equipment. Ẹ̀hẹ́n. Instead of using rudiment, let me use equipment. Wọ́n ní equipment ààyè wọn. Màá sọ nǹkan mi ní sọ ní recording by bá ti parí, because these are things tá a gbúdọ̀ ṣe as wòlíì, so that àwọn tá à ń bá ṣiṣẹ́, àwọn tó ń bá ṣiṣẹ́, there will be free connection. Kò ní sí disturbances along the line. And one of it is be quick to forgive. Hallelujah o. Be quick to what? To forgive. Gẹ́gẹ́ bí wòlíì, do not hold on grudges. Papa kọ́ wa pé bí wòlíì bá bínú, á dúró fún 24 hours kó tó ṣọ́nà. Ẹ gbọ́rọ̀ ẹ̀ rí o. Ó bínú 24 hours, àwọn ètò alẹ́ ìjókòó ó tún dúró de ṣé wà ní pé ẹ máa bọ̀ lọ́la, ẹ wá ṣọ́nà. Sàtìrìsì wà wípé wòlíì smiling ẹ̀ gbọ́dọ̀ máa pọ̀ ju anything lọ ṣáàyí dànù tó gbé ní ó dún sọ́kàn ẹ̀ pẹ́rẹ́. Papa ní tó bá ṣọ́nà, ẹ̀mí èṣù ló máa lò á dẹ̀ sọ òtítọ́ bọ́ta. Now this is the result. Bẹ́ẹ̀ni, ẹ̀mí èṣù máa lò á sọ òtítọ́, àyàn á lọ máa ṣiṣẹ́, everything á down. Ìtọ́nà fọ́ni sí nìyẹn o. Ṣùgbọ́n òun sì wọ́n ti bá ayé ẹ̀ jẹ́. Body ẹ̀ ti wá di two places fún ìjọba méjì. Ẹ̀mí náà máa ṣiṣẹ́, ẹ̀mí èṣù á máa ṣiṣẹ́. So you see the reason why you need to guide your body but with everything you have. Àní ẹ̀mí èṣù yìí gbọ́dọ̀ kéré jù, gbọ́dọ̀ jókòó sínú àgọ́ ara mi, ó jẹ́ tẹ́lọ̀ nìkan ṣo. Ẹ̀mí èṣù á wá aṣọ náà, ṣebí ìbínú nìyẹn ti lọ. Àrò àwọn tí wọ́n bá ṣètò ọ̀rọ̀ yẹn, bá ṣètò ọ̀rọ̀ yẹn. Now you need to ask a question that within that 24 hours tó máa fi dúró, kí lè mọ̀ tá a máa ṣe wájú Ọlọ́run? A máa ṣìpẹ̀ ní tó bínú 24, wọ́n máa ṣìpẹ̀ time to time. God have mercy. Not just you just after 24 hours you just go and sit down. You just ní àlè náà fún àkájọ 24 hours, wọ́n á kọ́ ọdún lásán, ẹ̀mí ẹ̀ máa gbà nú àgọ́ rẹ̀. So you need to be seeking God in his mercy. Have mercy, deliver me and give me your true spirit títí dìgbà tí wàá wà ráyè ṣọ́nà. So how much more ẹni tí kò wá ń ṣe sùúrù lọ́tọ́ náà fún ní ẹ̀mí wá jẹ́ wòlíì pé ìgbónára, Any small thing báyìí, ó ti spark. Any small thing báyìí, ó ti sọ dìjà. Ẹ ti rí wàhálà báyìí. So these are factors that cause decrease in the spiritual atmosphere in Celestial of Christ. Tá a fi ní wòlíì mọ́. Wòlíì wà o, ṣùgbọ́n wòlíì Ọlọ́run wọ́n ṣọ́njọ mọ́. It takes grace of God for us to see prophets tó jó ní ààyè wọn, tójú òfẹ́ wọn lójú, tójú tí owó òfẹ́ sí wọn rádà, tí afẹ́yẹ̀ òfẹ́ sí wọn. So I'm beseeching us this afternoon, let us evaluate ourselves. Why? So that people won't stumble on God through us. Gbogbo ẹni tó bá tara ẹni kọsẹ̀, ìdájọ́ níkẹyìn, ìdájọ́ ńlá ni. Sọ fáwọn ènìyàn, ẹ lọ fi ẹja àrọ̀ ṣiṣẹ́. Sọ fáwọn ènìyàn, ẹ lọ sí etí òkun, ó tí wọ́n kọsẹ̀ o. Sọ fáwọn ènìyàn, ẹ lọ sínú igbó, ẹ já ewé. Of recent, I get to know that what a prophet practice, òun ni áńgẹ́lì máa mú wá látàrí àmọ́ sọ fáwọn ènìyàn. Tí wòlíì bá jẹ́ wòlíì tí ó máa ń jó nǹkan, bó bá jẹ́ iṣẹ́ 21 ní mọ́lẹ̀, á fi iṣẹ́ jíjó kún iṣẹ́ ẹ̀ kó tó drop. Hallelujah. So you can see the reason why you need to study your place. And if a prophet is a prayerful person, tẹ́ pé kò ń fi àdúrà ṣeré àti ẹ̀sìn, kó tó sọ lọ sọ, a kò máa yan prayer point àdúrà fáwọn ènìyàn tó wá ṣiṣẹ́ ni. Tó bá wàá jẹ́ wòlíì oníṣẹ́ náà, ẹgbẹ́ bí o bá ti rí nǹkan jó mọ́ra wọn, kò ń ẹ̀sìn ẹ̀ máa pa ìsẹ́gbẹ̀ ni. Bí wọn bá wọ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ báyìí, message máa kún lọ rìbàrìbà ni. Iṣẹ́ ìṣẹ́ kò máa rọ́ kalẹ̀. Nínú mẹ́ta tí mo là kalẹ̀ ń sìn, èwo ló dáa jù bí kò bá ṣe tó ń ṣẹ̀sìn tó dẹ̀ ń gbàdúrà? Because let me tell you the truth, prayer as a wòlíì is one of the rudiments you need to hold on to. Wòlíì tí ó ń gbàdúrà, wòlíì tó máa tètè kú ni. Wòlíì tí ó ń ṣẹ̀sìn, wòlíì tó gbé àdúrà ga ju ẹ̀sìn lọ, ó máa ṣubú. Wòlíì tó gbé ẹ̀sìn ga ju àdúrà lọ, ó máa dúró títí láé. Ẹ jọ̀rọ̀ ẹ mú. Ó gbé àdúrà ga ju ẹ̀sìn lọ, ìṣubú wà o. Á dìde o, ṣùgbọ́n iṣẹ́ mẹ́gbàá tó máa ṣubú ní ìrìnàjò ẹ̀. Ṣùgbọ́n èyí tó gbé ẹ̀sìn ga ju àdúrà lọ, ó máa dúró títí láé. Bó bá ṣubú lẹ́ẹ̀kan, ìyẹn tó ohun tó gbé ṣubú kò ní dìde mọ́. Bó bá jẹ́ ìjọba kan, ló bá jẹ́ àgbà, bá jẹ́ áńgẹ́lì kan, Paul sọ fún ní Galatia pé ẹ bá mi kà Galatians 1 verse 5. 1 verse 5, please, story time. 1 verse 5, Galatians.
Ẹni tí ògo wà fún láé àti láéláé. Àmín.
Ẹ ń ka lọ. Verse 6.
Ẹnu yà mí nítorí tí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi.
Ṣé ẹ ti rí pé ẹ̀mí lọ́lọ́run báyìí? Ohun tó dẹ̀ ṣe láti 85 nìyẹn o. Tí pàpà kú tán, ẹni yẹn pàpà lọ́run pé ah, àwọn ẹni tó ń kọ́ ní 85 ní April 4 ní máa kó nílẹ̀ àánú pé ìgbésẹ̀ 10 láti rí bọmi dé Pentecost 10 ni mo ta gbọ́dọ̀ máa ṣe rè lára ẹni ẹ̀sìn wákàtí wákàtí Ọlọ́run. Ó ti ayá yín gbọ́ ẹ tí a kú lọ́nà náà láti 85 tí dì sísìn. Iye wọn tó wà ń bẹ lọ́jọ́ náà, ọ̀pọ̀ wọn tí ọ̀pọ̀ nǹkan tó bá kọ́ wọn síbẹ̀ mọ́ sí, wọ́n ti yọ ọ̀nà míì fúnra wọn. Lára wọn ní Paul sọ fún àwọn Galatia pé ẹnu yà mí. Ẹ kàwé fún kígbọ́n.
Ẹnu yà mí nítorí tí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí ìhìnrere mìíràn, èyí tí kìí ṣe òmíràn, bí ó tilẹ̀ ṣe pé àwọn kan wà tí ń yọ yín lẹ́nu, tí wọ́n sì ń fẹ́ yí ìhìnrere Kristi padà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí ó ṣe àwa ni tàbí
Bó ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ó kó bẹ̀ látòrí ara ẹ̀. Bó ṣe àwa ni one.
Tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá.
Tàbáńgẹ́lì kan látọ̀run wá.
Ló bá wàásù ìhìnrere mìíràn Ju èyí tí a ti wàásù Jẹ́ kí ó di ẹni ìfibú.
Ló bá wàásù ìre mìíràn fún yín. Ju èyí tá ti wàásù lọ. Kó di ẹni fibú. Mélòó àwọn bàbá ló sọ bẹ́ẹ̀ lẹ́nu níjọ mọ́?
Ìpè báwọn ṣe wà yìí, báwọn ṣe kúrò nínú ohun tọ́ṣọ̀fà sọ fún àwọn kan tó wà láyé, bẹ́ẹ̀ lóyún bá mú ẹ̀kọ́ mọ́ra tó ti ẹ̀kọ́ Ọ̀ṣọ́fà, ó di ẹnì fibú tàbí àwọn ṣán lè sọ bẹ́ẹ̀. Ìpele tá a náà sì ń ṣẹlẹ̀ nìyẹn. And that is why God has sealed his true spirit in heaven, tí kò fi sí nǹkan míì kún Ọ̀ṣọ́fà mọ́ láti gbà tó Ọ̀ṣọ́fà ti kú. Ìbéèrè náà wà ní pé ṣé lẹ́yìn ìgbà tó Ọ̀ṣọ́fà kú, ṣé Ọlọ́run kí wọ́n á sọ̀rọ̀ mọ́ ni? Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣì ń sọ̀rọ̀, ṣùgbọ́n Ọlọ́run ti stop láti máa sọ̀rọ̀. Ìdí ni wípé the basic thing tọ́lọ̀ máa rí yín tá máa fi sọ̀rọ̀, ẹ ti kúrò ńbẹ̀. You don't get it. You want to build a house. You want to build a house, two bedroom flat, ẹ fẹ́ kọ́lé lórí, ẹ ti ṣe foundation, ẹ ti wá gbélé lintel, ẹ wá yí àkóló lintel yẹn, ẹ fẹ́ gbọ́ upside lẹ́sìn lọ o, ẹ ṣe lintel, ẹ wá fẹ́ cast ẹ wá lọ cast òfurufú, kí ló máa dúró? Ẹ ti dáhùn question mi o, àbí analysis mi ṣe wò yé yín ni? Ẹ ṣe lintel, ẹ ti wọ́n ti kọ́ pákó kọ́kọ́ ṣe decking yẹn lórí, wọ́n wá ṣe lọ snow fún, wọ́n wá ṣe ń da yẹ̀pẹ̀ láì gravel, níbo ló ń bọ̀? That is the reason why God has stopped speaking. The foundation, we are no more there. Àwọn kan yí ẹ̀sìn kúrò náà nítorí wọn mọ̀ pé ìpè wòlíì gẹ́gẹ́ mọ́sẹ́lẹ̀ kan kì í ṣe ìpè tí wàá máa ráyè. O lè ráyè rẹ, o lè ráyè iṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n no, káwọn olè lè máa ráyè máa sáré jíjẹ mímu ẹ̀rẹ́ka yìí sí ìṣòro. Ẹ mọ ìtumọ̀ ṣá. Ẹ̀mí àìmọ́ kan kò lè ṣe nígbà tá a bá ń ṣẹ̀sìn lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀yin wá lọ fún ọ àkókò tí wọ́n 12 to 3, I taught you 12 to 2:45. Ẹ wá lọ gbé ìṣòro sí, ẹ wá lẹ́yìn ṣẹ̀sìn wòlíì. Ètè ẹ̀mí Ọlọ́run bá bá iṣẹ́ nínú yín tó lọ lọ, ẹ̀mí àìmọ́ la máa iṣẹ́ lọ rà yín. That is why God gave us the hour of light to come before him. Tóòrùn pa tàrí, ẹ máa bọ̀ ká fi ẹ̀mí tiwa fún yín. So àwọn eléyìí disturb our carry the round up. I beseech us today, let us know what we are doing. Gẹ́gẹ́ bí wòlíì, ká dúró ní ààyè wa, ká má yà sọ́ọ̀tún, ká má yà sósì, nítorí kíni ẹni bá tara wa kọsẹ̀ àti mú kọsẹ̀ wájú Ọlọ́run. Now the last thing is, let us work on ourselves. Gẹ́gẹ́ bí wòlíì, mo sọ láti bẹ̀rẹ̀, mo ní wòlíì sẹlẹ́ǹsìn, òun ló ń bínú, àwọn ló ń jà, àwọn ló ní gbólóhùn asọ̀, àwọn ló máa ń hàgí lọ́kàn pé ẹni mi ní kí láì àníjọ sọ̀rọ̀ níjọ mọ́ yìí oníkan tó ṣe no. O ti ń ṣe ìdájọ́ lọ́wọ́ ara rẹ. Nípa bẹ́ẹ̀, áńgẹ́lì tó fẹ́ gbé ìjà ẹ̀ á fi ẹ́ lẹ̀, because you have chose to judge and to fight for yourself. One of it also is be truthful. Ṣe òtítọ́. Tọ́lọ́run bá sọ̀rọ̀, má sọ̀rọ̀, dákẹ́. But if God speak, speak with full confidence. God told me that this, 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 this and this. Ìwọ fi yókù lẹ̀. Tó bá jẹ́ ní tòótọ́ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó máa ṣiṣẹ́. Hallelujah. Tó bá jẹ́ ní tòótọ́ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó máa ṣiṣẹ́ sí ìmúṣẹ. Tọ́lọ́run bá ní fọkà sọ wípé ọ̀la òjò máa rọ̀, Ọlọ́run sọ wípé òru máa ràn. Àwọn ẹgbẹ́ ọ̀ ní táìmù òjò lóru máa ràn lọ́la, tí wọ́n ti sọ pé òjò ọjọ́ 7 ló máa rọ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ní pé ọjọ́ kẹrin òjò ọjọ́ 7 yẹn òru máa ràn. Òjò mọ̀ kí wọ́n fẹ́ da wẹ́dà rẹ̀ fún gbogbo wọn ni ẹ̀bọ̀ tí lọ́n dúró, wọ́n ti gbá bọ́ síbi òjò. Kò ní kan máa jà pátá, máa lọ jẹun, máa jẹun, máa sùn tiẹ̀. Ohun tó sọ ló máa ṣiṣẹ́. But the moment you begin to scare, Olúwa, hey, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Tí mo wà ládùúgbà fún akọ́bá ẹ̀mí, jọ̀wọ́ kó ràn wá lọ́wọ́ ní ìrìn àjò, kó mú adúró dópin, kó mú àṣìṣe jìnnà kúrò lọ́dọ̀ wa, kó mú ẹ̀mí àìṣòótọ́ kúrò láyé wa, kó fi ẹ̀mí ìjọmọ́ bí wa lórúkọ Jésù Kristi Olúwa wa.